Ọpẹ́ ni fún Elédùmarè, ọba dẹ́dà, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé, lẹ́yìn tó mú kí ó ṣeé ṣe fún wa láti tún pàdé lórí ètò yìí, ètò wa, Ó ń Gbóná Fẹlifẹli lónìí. Láṣẹ Elédùmarè, àwa la ó máa wá, ẹ̀yin náà ni a ó sì máa bá. Ojú tẹ́ ẹ fi wò wò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní dì. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúolúwapọ̀ Ògúnníyì náà ló tún kí n káàbọ̀ sórí akọ́tún ètò Ó ń Gbóná Fẹlifẹli. Nítorí náà, ẹ wága kí ẹ fi jókòó, nítorí pé ètò tòní ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Kókó ọ̀rọ̀ tí a ó sì máa gbéyẹ̀wò náà ni ó dá lórí ìkéde ààrẹ ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn Donald Trump, lẹ́ni tí ó kéde ìkọlù sí orílẹ̀-èdè wa Nàìjíríà, tí ó lérí láti ṣe ìkọlù sí Nàìjíríà lórí ẹ̀sùn ìṣekúpani ọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn Kristi. Ọ̀rọ̀ yìí náà ni ó ti mú kí onírúurú ìbéèrè kí ó jẹyọ lọ́kàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ yìí àti ní òkè òkun, nígbà tí ìkéde ààrẹ ọ̀hún léyìí tí ó jáde ní ojú òpó X, tí a mọ̀ sí Twitter tẹ́lẹ̀. Ìkéde náà ni ó sì ti mú kí ọ̀pọ̀lọpọ̀ awuyewuye kó ṣúyọ lọ́tùn lósì, tí ọ̀pọ̀ sì ń kọminú lórí bóyá ìfẹ́ ọmọnìyàn náà ni ó pọ̀ ní ọkàn ààrẹ Donald Trump yẹn ti ilẹ̀ Amẹ́ríkà, àti àwọn ọ̀rọ̀ mìíràn tí ó ti ń jẹyọ. Bákan náà ni a rí àwọn orílẹ̀-èdè Nàìjíríà kan ètò ń gbóríyìn fún ààrẹ Donald Trump lórí ìkéde rẹ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni a sì tún rí àwọn orílẹ̀-èdè Nàìjíríà tó ń bẹnu àtẹ́ lu ìkéde ọ̀hún, lẹ́ni tí wọ́n tako ìkéde náà. Lára wọn náà láti rí àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. Bákan náà la sì tún rí àwọn mìíràn tí wọ́n ń ké sí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà láti gbé ìgbésẹ̀ ní kíákíá. Ẹ̀wẹ̀, ìjọba Nàìjíríà ti fèsì sí ìkéde láti ọwọ́ ààrẹ Donald Trump, tó sì ti wí pé irọ́ tó jìnnà sótìtọ́ ni pé ìpànìyàn àwọn ọmọlẹ́yìn Kristi yẹ àwọn ẹlẹ́sìn Kristẹni náà ni ó ń wáyé ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìjọba Nàìjíríà ṣe sọ, wọ́n ní àti mùsùlùmí àti Kristẹni náà ni ó ń kojú ìkọlù lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, àwọn báńdíìtì àti àwọn ajínigbé, pẹ̀lú ètò ààbò bí ṣe mẹ́ẹ̀ ní orílẹ̀-èdè yìí. Àmọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣèlérí pé ó ń gbé gbogbo ipá àti gbogbo ìgbésẹ̀ tó yẹ láti rí pé ètò ààbò tó mẹ́ẹ̀ ní orílẹ̀-èdè yìí ó jẹ́ rodò lọ́mọmi pátápátá. Èmi àti àlejò wa sọ́jà máa fọ̀rọ̀ jómi tó rọrọ̀ lórí kókó pàtàkì yìí ti wà níkàlẹ̀. Àmọ́ ká tó ṣe àfihàn àlejò wa, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn-ún. Nígbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà. Ètò yín, ètò wa, Ó ń Gbóná Fẹlifẹli náà ló ń dé sí ojú ìwòran láti ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ààyè tó rẹwà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ kó tó di pa lọ sí òkè lọ́hùn-ún, kókó ọ̀rọ̀ tòní ni lórí ẹ̀sùn ìpànìyàn àwọn Kìrìsìtẹ́nì, Donald Trump lérí láti kọlù Nàìjíríà. Ọdún ní àlejò wa, wọn kì í ṣe àìmọ̀ fún olóko wa. Wọ́n jẹ́ àgbà ọ̀jẹ̀ amòfin lẹ́yìn tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn káàkiri àgbáyé. Orúkọ náà ni Amòfin Kọ́lá Alápìnni. Ẹ káàbọ̀ sí ètò.
Ẹ ṣé.
Ẹ bá wa kí àwọn ará lé.
Tó gbogbo ara lé, àtúntì dé o, àmọ̀ràn yín bá wa.
Ẹ ṣáà dúpẹ́ tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò lónìí. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé kókó ọ̀rọ̀ tó ń jà rìnrìn káàkiri Nàìjíríà ní ìkéde ààrẹ ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn Donald Trump, léyìí tí ó ya ọ̀pọ̀lọpọ̀ èèyàn, kì í ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan ló yà lẹ́nu, kódà àwọn ará ilẹ̀ òkèèrè náà, tó kálukú sì ti ń bẹnu àtẹ́lu ọ̀rọ̀ ọ̀hún ló nínú ara wọn. Ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ béèrè pé, ìjẹ́ ìkéde ààrẹ Trump yìí ó tọ̀nà lábẹ́ òfin àgbáyé fún ààrẹ ilẹ̀ kan láti kéde gbà lórí ìṣekúpani lọ́tùn lósì tó ń wáyé ní ilẹ̀ yìí o, bẹ́ẹ̀ bá múra á wàá ṣe kọlù sí orílẹ̀ sáwọn apànìyàn tó ń da orílẹ̀-èdè náà rú? Ìjẹ́ ìkéde ọ̀hún ó bófin ti àgbáyé mu?
Ìbéèrè tẹ béèrè yìí, ẹ jẹ́ ká wo àtẹ̀yìnwá. Ǹjẹ́ ó ti ṣẹlẹ̀ rí? Ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa. Ǹjẹ́ ó ṣẹlẹ̀ rí pé orílẹ̀-èdè Amẹ́ríkà àbí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ó kù gìrì àbó kù fìrì pé àwọn máa lọ sí ìlú báyìí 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 fún ìdí báyìí báyìí báyìí? Èsì ìdáhùn náà ni pé ó ti ṣẹlẹ̀ rí. A lè kéré nígbà yẹn, but a rántí ogun Vietnam.
Late 60s, mid 60s to late 60s. Àwọn tí láti ẹ̀rántí bí wọ́n tiẹ̀ tí bí wa nígbà tí wọ́n ja ogun Vietnam. Mo dájú, mo gbọ́n, mo ti dàgbà dáadáa nígbà tí wọ́n ja ogun Iraq àti jáde ní secondary school gbà yẹn ní iléèwé ẹ̀kọ́ gíga ti secondary school. So mo mọ̀ pé nígbà tí Saddam Hussein wọ ìlú Kuwait lọ láti lọ dà wọ́n láàmú, tó gbogbo ohun àlùmọ́nì ilẹ̀ wọn tó ranjú mọ́, Amẹ́ríkà ló lérí ogun tó ṣíwájú ogun lọ sí tó fi ń pè ní Gulf War ní 1990, 1991. Tó ti ṣẹlẹ̀ rí. Ṣé kò ṣẹlẹ̀ ní Ukraine ni? Bí Putin wọ Ukraine, tí wọ́n bá ti jẹ́ alágbára, èyí tó a rí ní Gaza ńkọ́? Ká tiẹ̀ pé ókè àwọn ọmọ Gaza ló kọ́kọ́ fẹ́ràn tí Israel fi wá, wọ́n fi àbàrà kékeré gba ní ńlá tí lọ́wọ́ Israel. Ó ṣẹlẹ̀ rí. Ṣé kò ṣẹlẹ̀ ní Somalia ni? Àwa gan kọ́ ṣáwa ò ṣe rí ni. Bí bá lọ Liberia, a dẹ̀ lọ Sierra Leone, ṣáà ti gbàgbé ni. Bàbá àwọn èèyàn kéré jù ńgbà náà, wọn rántí mọ́ pé Nàìjíríà ló lórí ogun wọ Liberia àti Sierra Leone. So àwọn ìlú tó bá ti nífọ̀n tó lè kánná tí tágbára wà fún dẹ́ẹ̀dẹ́ẹ̀ ni ilé ẹ̀ka máa ṣe wọ́n ń lọ́rọ̀ wọn.
Ẹni pé ìkéde ààrẹ Donald Trump yìí, ó bófin mu, kò sóò.
Mi ò sọ pé ó bófin mu, mo ní ṣó ṣẹlẹ̀ rí.
Ó ṣẹlẹ̀ rí.
Kò tí mo orí ibi tẹ́mi dúró sí nìyẹn. Mo dẹ̀ láwa náà ṣe rí, àwa náà lọ Liberia, dẹ̀ lọ Sierra Leone. Ṣe é rántí pé nǹkan tó tẹ̀ jẹ́ ká tẹsẹ̀ bọ ọ̀rọ̀ Liberia ni pé wọ́n pa ọmọ wa méjì oníròyìn? Ṣe rántí àbẹ́ rántí mọ́? Awótúnṣìn àti Chris Modibe, àwọn journalist méjì tí wọ́n pa tí wọ́n lọ ṣe oníròyìn nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ ni oníròyìn special correspondent, oníròyìn ogun ni wọ́n, tí Samuel Doe, àwọn ọmọ ogun Samuel Doe pa wọ́n nígbà yẹn, àti àwọn ọmọ ogun Yomi Johnson yóò bàjẹ́ náà bílẹ̀ jẹ́ Charles Taylor ni tó ṣàpà àwọn oníròyìn tí Nàìjíríà fi wá lẹ́nu pé a ní gbàkúrò ilé ìmáṣẹlẹ̀ lọ́mọ. Ààrẹ orílẹ̀-èdè wọn gan sábà sí Nàìjíríà ńgbà náà tó wá béèrè fún pé káṣájọ kí àwọn Nàìjíríà kan wá ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ náà la rí ní Sierra Leone nígbà tí wọ́n fẹ́ dojú òṣèlú bolẹ̀ ní ilẹ̀ Sierra Leone, Foday Sankoh tó jẹ́ jagunjagun tó fẹ́ da orí òṣèlú ìlú wọn bolẹ̀. Ṣé báwa náà la lọ síbẹ̀ tá a dẹ̀ àwa la fara gbá púpọ̀ jù nù àtowó níná ra ni o, nínáwó ni o. So ó bá ń ṣẹlẹ̀ tí ìlú bá tó bá jẹ́ ìlú tó nífọ̀n tó lóye kan náà, ká ló tiẹ̀ fẹ́ dojúkọ ààrẹ Trump lọ́wọ́ tá a wà yìí pẹ̀lú ìpadàbọ̀ ẹ̀bí ìpadàbọ̀ abìjàwara ni ní ìpadà ẹlẹ́ẹ̀kejì tó wáyé. Gbogbo àwọn nǹkan tó ti fẹ́ ṣe lálákọ̀ọ́kọ́ tó ọ̀rọ̀ tí kò rí ṣe parí, ìkanra ló fi ń ṣe nìsín ní kí a máa sá wéréwéré. Àbádẹ́ wẹ̀yìn wò ní ìpadà alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ wáyé ló ti gbé Nàìjíríà sórí list country of particular concern pé nǹkan tó ń ṣẹlẹ̀ yóò lè máa ṣẹlẹ̀. Ó dẹ̀ bá Buhari sọ̀rọ̀ ní ààrẹ orílẹ̀-èdè àná Buhari, ó bá sọ̀rọ̀ ní White House nígbà pé èyí ṣe tẹ́ ń pa àwọn èèyàn yín, àwọn tẹ́ ẹ dẹ̀ ń pa yìí, ẹ̀wọ̀n onígbàgbọ́ ni wọ́n, ẹ̀sìn onígbàgbọ́ ni. Lóòótọ́ a lè máa sọ pé à kì í ṣe onígbàgbọ́ nìkan ni wọ́n ń pa.
Ìbéèrè tí mo tẹ̀ fẹ́ béèrè.
Lóòótọ́ a lè máa sọ pé kò ń ṣe onígbàgbọ́ nìkan ni wọ́n ń pa. Tá bá wo àwọn agbègbè bíi Borno, bíi Yobe, gbogbo àwọn ibi tí àwọn ní alákatakítí tí wọ́n ti fẹsẹ̀ rìn, ṣùgbọ́n tá bá wo gbogbo àwọn Borno, Yobe náà, àwọn mùsùlùmí ló pọ̀ jù níbẹ̀. Kò sí pé kò sí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì níbẹ̀, wọn pọ̀ tó mùsùlùmí. Ṣùgbọ́n tá bá wo orílẹ̀-èdè Benue àti Plateau, àwọn onígbàgbọ́ ló pọ̀ jù níbẹ̀. Àwọn ohun dẹ̀ ni wọ́n ń pa ìbáwọn onígbàgbọ́ ẹni tí mo dẹ̀ lọ sí ìlú Jos lọ́dún tó léṣin tí mo sì fojú mi rí, tá a ṣe documentary níbẹ̀, tá a ya gbogbo ibi tí wọ́n ti sin àwọn ogunlọ́gọ̀ àwọn èèyàn sí lẹ́ẹ̀kan náà tá à ń pè ní mass grave, mass burial, àdé gbogbo àwọn church tí wọ́n ti sun pa, ilé pásítọ̀ tí wọ́n pa, ilé kínní, àárí ilé ẹyọ kan tí wọ́n bá sọ pé ilé mùsùlùmí kan lélẹ́yìí tí wọ́n ti ná bọ̀ àbí family mùsùlùmí tó pa. Ìdí ni pé kò sí mùsùlùmí tó ń gbé gbogbo bẹ̀ yẹ, onígbàgbọ́ ni wọ́n.
Yẹn ni pé ààrẹ Trump, lórí ọ̀rọ̀ tó sọ pé àwọn onígbàgbọ́, ìpànìyàn ọ̀pọ̀ onígbàgbọ́ wáyé ní Nàìjíríà, lóòótọ́ ni?
Ṣé wọ́n purọ́ ni? Wọ́n ò purọ́ náà. Kódà gan, tẹ́ bá lọ sórí YouTube, tẹ́ bá lọ sí fọ́nrán House of Congress àbí US Senate, tẹ́ bá kọ "testimony on Nigeria" síbẹ̀, ẹ rí oríṣiríṣi testimony tá a lè pè ní ìbúra tí àwọn èèyàn tó wá láti orílẹ̀-èdè Nàìjíríà, ní wòlíì ní o, reverend ní o, tí gbogbo wọn ti lọ, tí wọ́n ti ké gbàjarè lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, tí èsì ní kí èsì ìsìn láti bí ìdúnta sọdún 4 tí wọ́n ti ń lọ bẹ̀, tí wọ́n ti ń sọ pé ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá, kó tó di ìjọba tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ kan mójú kúrò pé kò tiẹ̀ kàn wọ́n. Níjọba Biden, wọ́n àwọn Fúlàní àti àwọn olóko ní ló ń ní wàhálà ẹ̀ ń ṣẹlẹ̀, ẹ̀ẹ̀rùn ló fà á gbogbo nígbà tí ò síbi táwọn màálùú ti máa jẹ nǹkan tí àwọn Biden sọ nìyẹn.
Ààrẹ àná.
Ààrẹ àná. Ní tèmi o, mo rò pé orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe àìdodo sí wa, wọn ṣòótọ́, because ó yẹ kí wọ́n sọ bó ṣe rí lókodoro ni. Ṣùgbọ́n nígbà ó sì jẹ́ pé ara nǹkan ogun lọ́wọ́ wọn tó wọ bí half a billion dollars, ó ń bàrà àlájẹ́ lọ́dọ̀ wọn, ṣe ni wọ́n fọwọ́ ra wá lórí pé ẹ wá bí ẹ ṣe mójútó nígbà fẹ́ fọwọ́ ra wá lórí pé tó yẹ ní kíkan kíkan ló yẹ kó orílẹ̀-èdè Amẹ́ríkà ti kígbe síta nígbà yẹn kó ti bẹ́ẹ̀ náà ni àwọn orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì náà ń sọ. Ó kàn jẹ́ pé ààrẹ Trump wá jẹ́ tó sọ̀rọ̀ jáde. Àwọn orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì náà ní parliament wọn, nílé ìgbìmọ̀ aṣòfin wọn, gbogbo ìgbà ni wọ́n ń ṣàlàyé náà táwọn ti pa ènìyàn yìí ti pọ̀ jù, pa ènìyàn yìí ti pọ̀ jù. Ẹ mọ̀ pé Nàìjíríà àìsí èèyàn bẹ́ẹ̀, ìlú ńlá ni wá. Ogunlọ́gọ̀ àwọn èèyàn tó wà Nàìjíríà, tí nǹkan bá ṣẹlẹ̀ sílùú ìpẹ́rẹ́ tó bá ṣe gbì, àwọn tó máa forí ko ló pọ̀ jù. Àwọn tí ó forí ko ní ìta Nàìjíríà pọ̀ ju inú Nàìjíríà lọ. Àwọn ẹni tó wà ní agbègbè ibi tá a wà ní orílẹ̀-èdè Áfíríkà yìí, ní ìwọ̀ oòrùn West Africa, ẹ̀rù tó máa ń bà wọ́n tó bá ti gbọ́ pé rògbòdìyàn fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà, ńṣe làyà wọn máa ń wà lókè. Ibi tẹ́ bá wo iye Yorùbá tó wà ní ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà, tí wọ́n bá ya bo gbogbo ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, wọn ní wọn kò ságbára àti kóòpù wọn, kò sí bọ́n ṣe fẹ́ ṣe é, bóun náà ṣe fẹ́ ṣe é. Population àwọn Yorùbá lásán á bí 50 million ní wá, ó ti ju gbogbo population West Africa lọ.
Wọ́n tó wá sọ pé ti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.
Àbẹ́ rí nǹkan bẹ́ẹ̀. So tí nǹkan bá ti fẹ́ ṣẹlẹ̀ Nàìjíríà bá àbí tí ó gbòdì bá ṣiṣẹ́ láyà wọ́n máa ń já pépè bí ọ̀rọ̀ wa bí ilé tá a fi tọ́mọ ní kiri máa wo pé ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ Nàìjíríà. Tẹ́ bá wà ní Ghana, tẹ́ bá ń gbọ́ rédíò, tẹ́ bá wà ní Senegal, ọ̀rọ̀ Nàìjíríà náà máa sọ tán bá ti gbọ́ pé rògbòdìyàn fẹ́ ṣẹlẹ̀. Irú gbà ta fẹ́ dìbò nígbà alákọ̀ọ́kọ́ tí Jonathan, táàrẹ Jonathan fi kúrò ńbẹ̀, tí wọ́n lọ bẹ̀rẹ̀ sí polówó ètò ìdìbò wa ní orílẹ̀-èdè Ghana, níṣẹ́ làwọn yẹn sáré gbé, wọ́n fa gbogbo signboard yẹn tu gbogbo billboard pé ẹ má tún kó rògbòdìyàn débi báyìí, torí wọ́n mọ̀ pé alẹ́ gbogbo bẹ̀rẹ̀ lálẹ́ àwọn èèyàn sí àwọn èèyàn wà ní Ghana wà ní kíní pé kẹ́ ẹ má jẹ́ kí rògbòdìyàn tún wọ ìlú wa. A mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe máa dìbò Nàìjíríà tí ò ní tí ẹ̀ ní tẹ̀jẹ̀ sílẹ̀, ẹ má mú débi báyìí. Bẹ́ẹ̀ ṣe máa ń ba àwọn èèyàn ní ìta Nàìjíríà nìyẹn pé ọ̀rọ̀ wa bí ẹlẹgẹ́ ni, pé bí ìlú tẹ wọ́n bí ìgbà tí wọ́n ká kẹwàá sójú kan náà pé ẹ sára máa fọwọ́ ra wọn lórí, ẹ má jẹ́ òbú kò tó mọ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, wàhálà ẹ gbogbo kò sẹ́ni tó máa lè kóòpù.
Ẹ lórí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, lótìtọ́ àwọn ìlú kan wà tó yẹ pé àti àwọn onígbàgbọ́ yẹ àwọn ọmọlẹ́yìn Kristi àtàwọn mùsùlùmí ni wọ́n kojú ètò ààbò tí ó mẹ́rẹ̀ẹ̀rẹ̀ yìí. Àmọ́ pọ̀ ará àwọn ọmọ Nàìjíríà kan, ará àwọn kan tí wọ́n ń dunnú, tí wọ́n ń gbóríyìn fún ààrẹ Donald Trump pé kó wá ṣe ìlérí àmúṣe ẹ̀kọ́ tí ìkéde rẹ̀ ní. Bẹ́ẹ̀ náà tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan àtàwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan, lára wọn ta ti rí Ọmọyẹlé Sowore àrí Aisha Yesufu dúdú náà ti sọ̀rọ̀ tako ìkéde ààrẹ Donald Trump yìí, tó sì sọ pé bí ó bá pinnu láti ṣàmúṣẹ ìkéde yìí, kò ní ní àtúbọ̀tán tó dára fún orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni ìrírí lórí ọ̀rọ̀ náà?
Ẹ̀ tó bá ṣàwa ni wọ́n ń pa bíi ṣinṣin ní ìpínlẹ̀ Plateau àti ìpínlẹ̀ Benue, Ṣínú wa ò ní dùn pé Donald Trump sọ irú nǹkan tó sọ yìí? Ẹnì kan ló mọ̀ nígbà tí orílẹ̀-èdè wa ò lè dáàbò bò wá, nígbà ó sì jẹ́ pé ẹbí ẹni tó ṣáájú àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí, ọ̀gágun àfẹ̀yìntì Lieutenant General T.Y. Danjuma, ṣé bó ti sọ fún wa tipẹ́ pé a máa ní láti dáàbò bo ara wa ni o, ìjọba yìí ò wúlò, kò ní dáàbò bò yín o. Emir Sanusi náà tún sọ pé nígbà tí àwọn ìpànìyàn yẹn bẹ̀rẹ̀ sí í gbérí tó ń lágbára, pé ẹ máa ní láti dìde kẹ́ ẹ dáàbò bo ara yín ni o, tẹ́ ẹ bá dúró de ìjọba. Wọ́n lè nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn lábẹ́ ìjọba Buhari ni gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Ìjọba Buhari, ààrẹ Buhari, ó gbàgbàkúgbà lọ́wọ́ àwọn darandaran wọ̀nyí. Àfi bẹ́ẹ̀ ni ọmọ èèyàn dẹ̀ ń sọ pé àṣé nítorí pé ẹ jẹ́ ọba kan ló ṣe ń hùwà bẹ́ẹ̀ tí kò sí nǹkan tí ààrẹ Buhari ò dánwò tán láti gbìyànjú kí àwọn Fúlàní kí wọ́n gbalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Á láti sòótọ́. Ṣé ẹ rántí Rúgà, pé láyé Buhari náà ni wọ́n gbé ọgbọ́n yẹn dé pé Rúgà, gbogbo ibi tí a bá ti wà kí Fúlàní máa ṣẹ́tù mọ́, Fúlàní yóò ṣẹ́tù òǹbó. Ṣé ẹ ṣe Rúgà fáwọn kòbókòbó tí ń ta spare part nílẹ̀ Haúsá? Ṣebí bọ́mọ Ìgbò bá dìde nílùú rẹ̀ tó lóun fẹ́ lọ ṣe business ní Èkó ni o, bó jẹ́ Ládìpọ̀ ni o, bó jẹ́ Lẹ́yà, ṣebí yóò rent ṣọ́ọ̀bù ni, ṣebí yóò sanwó ilẹ̀, yóò sì sanwó ṣọ́ọ̀bù. Àwọn míì nǹkan ṣọ́ọ̀bù fúnra wọn. Èyí ti ṣe tí Fúlàní ò lè kó lè sanwó ilẹ̀ tí ń jẹ́ pé ń darán kiri, ẹ wá sọ pé ẹ̀fẹ̀ kan darán kiri mọ́, orí ilẹ̀ onílẹ̀ ni kí wọ́n wà láì san nǹkan kan, láì ṣe bí business ni wọ́n ń ṣe. So ọwọ́ yẹpẹrẹ tá a fi mú ayé àdìdé àní à ń ṣe rélùwé lọ sílẹ̀ Nìjẹ́. Kí ló kàn wá pẹ̀lú náà Nìjẹ́? Àmọ́ lè sọ nǹkan tó kàn wá pẹ̀lú náà Nìjẹ́. Bàbá tó bí Buhari yìí, ilẹ̀ Nìjẹ́ ló ti wà, Maradi. So owó kàn ọwọ́ yọ̀bọ̀yọ̀bọ̀ la kàn fi ṣé ìwìn ni àwọn tí ń gbébọn kì í ni tí wọ́n lè ń yìnbọn lu àwọn èèyàn lórí ilẹ̀ wọn lọ́jọ́ Kérésì ní ọdún twenty kí la wà yìí, 2025 kọ́ ni? Ẹni Kérésì 2023, torí ní 2024 la lọ sí àwọn ìlú wọ̀nyí ní Plateau, ní agbègbè tó ń pè ní Pokos. Lọ́jọ́ Kérésì báyìí làwọn aráabí náà dé. Àwọn aráàlú yẹn dẹ̀ mọ̀ pé wọ́n ní wọ́n ń bọ̀, báwọn ti ń gbọ́, àwọn tí wọ́n ti fún àwọn lámì, àwọn tí ń gbọ́, àwọn tí rí wọn tó ti ń group. Àwọn dẹ̀ pé sójà, àwọn fóònù, àwọn ṣe gbogbo àwọn sójà ní wọn ní wáyà, wọn ní ṣe kìnnìkan. Nígbà tí rògbòdìyẹ ṣẹlẹ̀ tẹ́ lọ́jọ́ Kérésì tí wọ́n lọ, tí wọ́n yìnbọn pa gbogbo wọn, àwọn tó sáré, kálukú wa ń sáré wọ orí òkè lọ, wọnú cave, orí pápá. Iṣẹ́ mọ̀ pé pápá ní ilẹ̀ Plateau, pápá àti àwọn òkè òkúta ní. So wọ́n ní láti máa sá lọ sí abẹ́ àwọn òkúta yẹn láti máa forí pamọ́ àwọn kan bẹ́ẹ̀. Wọ́n ló tó wákàtí 3 lẹ́yìn ìgbà tí àwọn aṣebi yẹn lọ tán kí àwọn sójà wa tó yọjú. Eléyìí ò ń ṣe a bá wọn sọ̀rọ̀, a dẹ̀ ká wọn sórí fíìmù tá a ṣe ìwà bẹ́ẹ̀ ni pẹ̀lú wọn tó tẹkúntẹkún tomijé ni wọ́n ń sunkún, tí wọ́n dẹ̀ tọ́ka ibi tí wọ́n pa ilé sí ni iye èèyàn báyìí la sin síbí báyìí, iye èèyàn báyìí. Ẹ máa gbọ́, wọ́n sin èèyàn 20 síbí, wọ́n sin èèyàn máa ṣebí níjọ́ kan wà, èèyàn 88 kú ní ilẹ̀ Benue. Ààrẹ Buhari ò tiẹ̀ mẹ́ra tí wọ́n láwọn Fúlàní pa nílẹ̀ Benue. Ààrẹ Buhari ò tiẹ̀ mẹ́ra, kò tiẹ̀ sí bẹ́ẹ̀ pé òun gbọ́ pé àwọn kì í ṣe díẹ̀ olóko, kì í ṣe ẹyẹ ilé lápá o, èèyàn 78 lẹ́ẹ̀kan náà. Ó tó kí ààrẹ orílẹ̀-èdè míì sọ pé tó bá lè mójútó lu ẹ̀, a máa wọlé àwọn. Ẹ mọ̀ pé nǹkan tó bá dẹ̀ ti jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn, a kì í fi ọpọlọ ṣe, emotions, ìrònú ọkàn ni. Nǹkan tó bá ti jọ́rọ̀ ẹ̀sìn, ẹ̀sìn yìí náà ló kan ẹni tó wà ní Amẹ́ríkà táwọn bẹ́ẹ̀ mọ̀ kàn ń fi owó ránṣẹ́, wọ́n ń faṣọ ránṣẹ́, wọ́n fowó ránṣẹ́, wọ́n fóúnjẹ ránṣẹ́ sí gbogbo àwọn tí rògbòdìyàn dé bá ní ìlú Plateau àti Benue tíjọba wa tí wọ́n àná ní ẹ̀. So kì í ṣe ìsìn ní àwọn ọmọ orílẹ̀-èdè yìí ni wọ́n ti ń lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin wọn ní olú ìlú ilẹ̀ Amẹ́ríkà àti Britain láti máa ké gbàjarè pé ẹ wá gbà wá, ìjọba wa ò wọn àná ní wọn bìkítà, wọn ń wo bòmí. So Nǹkan tẹ́ ẹ rí tó ṣẹlẹ̀ yìí, ó tó ọdún 4 tí wọ́n ti ń campaign kó tó di pé ààrẹ orílẹ̀-èdè, bẹ́ẹ̀ ni, kó tó di pé ààrẹ orílẹ̀-èdè wá sọ̀rọ̀. Èmi ti fura pé nǹkan tó máa ṣẹlẹ̀ ní láti oṣù kejì ọdún yìí, tó rà ní conference kan tá a ṣe ní Washington gbà yẹn tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà wá, JD Vance. Ṣe wọ́n pé kò pẹ́ tí wọ́n búra fún wọn nígbà yẹn, January ni wọ́n búra. Bẹ́ẹ̀ tó dẹ̀ ti sọ pé, ó dẹ̀ sọ̀rọ̀ nípa Nàìjíríà, ó dárúkọ orílẹ̀-èdè wa pé kò ní máa lọ bẹ́ẹ̀ mọ́. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, tẹ́ ń gbógun ti àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì láti ọwọ́ àwọn tó tẹ̀ wá ṣẹlẹ̀ pé ọmọ káwọn Fúlàní mi gan tí wọ́n ń dáná yẹn, kò sí wọn ò gbẹ̀sìn, èmi ò gbẹ̀sìn náà wọn tó jẹ́ kò lẹ́sìn kan tí ń tẹ̀lé. But bí gbogbo èèyàn bá máa sọ náà, wọ́n ní àwọn mùsùlùmí ló ń pa. Ìjọba wa ò wọ́n ṣe dáadáa. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ.
Lórí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ìjọba Nàìjíríà lẹ́bi lọ́pọ̀lọpọ̀.
Ìjọba Nàìjíríà ò ṣe dáadáa pàápàá. Ìjọba Nàìjíríà ò ṣe dáadáa. Wọ́n ò hùwà bí ẹ ṣe lọ́rọ̀ Nàìjíríà. Kàyéfì lọ̀rọ̀ Olúwa yìí o. Bí ìgbà tí àwọn òbí àwọn ń dá jẹun, bí wọ́n ti ń jẹyán ni wọ́n ń jògúfe, ni wọ́n bí ti ń mu ẹlẹ́rìndòdò ló ń mu eléyìí lóúnjẹ. Àwọn ọmọ dẹ̀ sọ yíká, wọ́n ń sunkún, ebi ń pa wọ́n. Eléyìí lù mí ni, eléyìí fún mi ní kò ní wọ́n náà mọ̀ wá láti school ní wọ́n sì ẹ̀yìn má wọ̀rí jẹ́ sájẹ̀ jẹun tán náà mọ̀ bọ́ òbí wọn yanjú ẹ̀. Bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Gbọ́ wá di pé òbí ilé kejì ló wá pariwo wọn wò bí pé ó ṣe á jẹ wọ̀nbí àníọ́, ó ṣe á bunú báyìí, gbogbo àwọn ọmọ rẹ̀ ní sunkún yìí, gbogbo àwọn ọmọ rẹ̀ ní ìyà ń jẹ yìí. Ṣé àbí ó dìgbà tá a bá yọ pàṣán sí ọ kó tó mọ̀ pé àwọn ọmọ rẹ̀ ń ké, kó tó mọ̀? Bọ́rọ̀ Nàìjíríà ṣe rí gan ni. Gbogbo ìtẹ̀sẹ̀ àárí tí àwọn òbí à ń sá kíákiri nígbà tí wọ́n rí agbófinró tí ó mú wọn lọ, mú wọn máa sá káàkiri báyìí, ẹ jẹ́ ká tẹ́gùn tó fẹ́ sí báyìí, kí lè ọ̀tá sí a ti padà di táwọn olóyìnbó ń pè ní business as usual.
Á padà sí bá a ṣe ń ṣe tẹ́lẹ̀.
Bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ náà ni, nítorí pé ojú ká wọn ní ìsìn ló jẹ́ pé wọ́n máa sá kiri. Ṣé ni wọ́n ti ń pààyàn ìjọba ti ń sọ láti látàyè Buhari nìkíní tí ló ti lé kókókókó, kò pọ̀ tó báyìí láyé Goodluck Jonathan. Látàyè Buhari, tí Buhari ti débẹ̀ báyìí, tó jẹ́ pé òun jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ Fúlàní, bẹ́ẹ̀ nípa àwọn Fúlàní yẹn, egun wọn kàn lé wá ní gbọ̀n pé èèyàn wa ló wà ń bẹ̀ àti ní baba nígbẹ̀jọ́. Ó dẹ̀ ti ó ti ṣẹlẹ̀ rí láyé Lam Adésínà tí bẹ́ẹ̀ ni táwọn Fúlàní darandaran tó fẹ́ máa pààyàn lókè Ògùn nísẹ̀yìn nìkankan, táwọn àwọn tó jẹ́ àwọn tó lóko bínú ṣe bí àwọn yẹn náà nìyẹn, làwọn yẹn náà bá bẹ̀rẹ̀ sí gbèjà ara wọn. Kí ni ààrẹ Buhari máa ṣe ló lẹ́mọ́bàdàn lórí rèkúrè Lam, gómìnà wa tẹ́lẹ̀, pé àwọn èèyàn, kí ló dé táwọn èèyàn yẹn ń pa àwọn èèyàn wa? Orí burúkú ọ̀rọ̀ táwọn Lam sọ sí, ó bínú kò ń bẹ́ẹ̀ ni kò jẹun jọ́nà. Gbogbo oúnjẹ tí wọ́n ṣe fún wọn, kò sí kankan nù wọn tí wọ́n jẹ. So kì í ṣe ní kì í ṣàná ni gbogbo orúkọ báyìí ti ṣẹlẹ̀, nítorí pé wá jẹ́ pé ààrẹ Donald Trump wá sọ ní gbàǹkan gbè ọ̀rọ̀ tí òun àti Buhari jọ sọ nínú White House, sọ̀rọ̀ kì í lẹ́yìn ìkùlé ni, kò dàbí eléyìí tó yẹ pé òun ló fọwọ́ ààrẹ ẹ̀tẹ́ tó fọ́n sí gbogbo àgbáyé tó ṣẹlẹ̀ nu.
Ó dáa. Ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ará àwọn tó ń gbóríyìn fún ààrẹ Trump lórí ìkéde yìí, ará àwọn tí wọ́n tako ìkéde ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní yóò jẹ́ kí ìyapa wà láàrin àwọn onígbàgbọ́ ẹlẹ́sìn Kristẹni àti àwọn Mùsùlùmí.
Ṣé ò tí ì sí ìyapa nísìnyí? Ṣé ò tí ì sí ìyapa ni? Iṣẹ́ ìyapa ò sí ni, ìyapa ò sí ni. Wọ́n mú ọmọ jóni tó ní Deborah Samuel Yakubu tó ń kàwé ní ìpínlẹ̀ Sokoto, ìbá àwọn ọmọ kíláàsì ẹ̀ ní àwọn ọ̀gá ló dá họ́wọ́họ́ sílẹ̀ lórí kíní WhatsApp ayélujára tí wọ́n ní kó máa fi assignment ní kíláàsì, wọ́n máa fi ṣiṣẹ́ tí wọ́n làwọn kan bẹ̀rẹ̀ sí kọ èdè Lárúbáwá síbẹ̀ ni wọ́n ń yọ̀ǹbọ̀ ànábì lórí ẹ̀. Ṣebí tó díjà lẹ́nu yẹn ni àyè ti rí yọ̀ǹbọ̀ ànábì ti jẹ́ lórí nǹkan tá a fi ń ṣiṣẹ́ kíláàsì. Tó díjà lẹ́nu yẹn tó fi gang up tó ṣe ọmọ yẹn lókùtà pa, tó ti náà bọ̀ lára. Ṣe rò pé yọ ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà àti àwọn ìjọba káàkiri àgbáyé, ẹ̀rọ kí wọ́n máa rí ní tí ń ṣẹlẹ̀ ni? Wọ́n rí nǹkan tí ń ṣẹlẹ̀ náà, wọ́n dẹ̀ ń bájọba wa sọ ní bòńkẹ́lẹ́ lábẹ́lẹ̀.
Kì í ṣe pé bóyá wọn máa gbàjọba. Gbogbo ìpàdé tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé, á ṣẹlẹ̀ ní Washington, ṣẹlẹ̀ ní New York, ṣẹlẹ̀ ní Geneva, ṣẹlẹ̀ ní UK, gbogbo ẹ̀ wọ́n ń bàjọba wa sọ̀nà. Ìjọba ò bìkítà ni kí bí ìjọba máa sọ pé àwọn ẹni tí ń ṣẹlẹ̀ láàrin darandaran àti àwọn olóko ni. Kí ló kan darandaran pẹ̀lú church tó fi ń lọ tiná bọ̀ church? Kí ló kan darandaran pẹ̀lú yẹn? Kò sí ibi tá a fẹ́ sápamọ́ sí. Òkodoro ọ̀rọ̀ hàn, òkodoro ọ̀rọ̀ hàn pé a dẹ̀ ń gbọ́ fìtìfìtì náà látẹnu àwọn tó ti wà níjọba náà rí tẹ́lẹ̀ pé irúgbà tí Buhari fẹ́ wọlé lákọ̀ọ́kọ́ ẹ̀, wọ́n ní wọ́n lọ àwọn làwọn pé gbogbo àwọn Fúlàní wá káàkiri àgbáyé, káàkiri orí kọ́ńtínẹ̀tì Áfíríkà, kí wọ́n máa bọ̀ Nàìjíríà kí wọ́n wá dìbò. Wọ́n dé wọn lọ́mọ́.
Kí wọ́n wá dìbò láì ṣe ọmọ orílẹ̀-èdè.
Ìjẹ́ bí Fúlàní ni wọ́n, bí o bá ti sọ Yorùbá tó ti sọ Haúsá tó sọ Fúlàní, ẹ jẹ́ kí n sọ ọkọ̀ fún yín. Nǹkan tí Ọlọ́run fi ń dáàbò wá ní ọwọ́ gúúsù ilẹ̀ Nàìjíríà, ó ní òkun yẹn o. Òkun yẹn ni táwọn olóyìnbó ń pè ní natural barrier. Òkun yẹn ló safeguard ọ̀dọ́rí à ní fence, à ní fence. Òkun yẹn ló bò wá. A dẹ̀ ní àwọn ọmọ ogun orí omi, navy, tó jẹ́ pé iṣẹ́ wọn nìkan máa patrol. Síbẹ̀síbẹ̀ náà, ìbọn ń jí epo rọ̀bì Nàìjíríà lórí àwọn omi yẹn. Tá a bá fi dé ilẹ̀ Àrẹwà táwa Yorùbá ń pè láríwá, kò sí òkun tó ń fún wa ní ìdáàbòbò yẹn, tó fún wa ní natural buffer yẹn. Pápá ní gbogbo ẹ̀ lọ́ra ẹ̀. Láwọn ibòmíì, ó lè jẹ́ ilẹ̀ aṣálẹ̀ tí ó fẹ́ dàbí desert, but kò tó ti desert Sahara Desert o, kò gbẹ tó yàn, but pápá ni. Igi mángòrò ni ó la àwa àti ilẹ̀ Nìjẹ́. Ẹ bá dé àwọn ibòmíì báyìí, igi mángòrò báyìí ni wọ́n á gbin igi mángòrò sí tá a fi pa àlà, tí wọ́n á sọ pé Nìjẹ́ ní bíbá, kàbí kẹ́rí signboard kí wọ́n kọ ní èdè Faransé. Ẹ̀ kàn rí tí àwọn custom àbí immigration gbà míì tí wọ́n ó to gòròdóòmù bíi méjì mẹ́ta, wọ́n ó to pákó sí ní tí ń bẹ ní Ní tá a fi ṣàlà nílẹ̀ àríwá nù.
Àlà.
Ẹ bá pé irọ́ ni, oníròyìn ní ẹ rán àwọn oníròyìn lọ kí wọ́n lọ yàwòrán abẹ. Kò sí pé fence kankan kò sí. Ẹ dẹ̀ mọ̀ pé láti ilẹ̀ náà, èèyàn kan náà ni wá. Mo ní àwọn bàbá kan tí wọ́n ń bẹ ní ilẹ̀ Dahomey o, tó jẹ́ pé látọ̀yọ́ ni wọ́n ti migrate lọ gbogbo ibẹ̀ yẹn gan. Ọ̀yọ́ débẹ̀ láyé àtijọ́. Nígbà tí wọ́n máa mú pencil àti kìíní 1885 Berlin War Conference, 1884 ni wọ́n pín wọn mọ́ ẹgbẹ̀ǹbẹ̀ o. Tí wọ́n bá ń sọ Yorùbá wọn nísìnyí, Yorùbá Òkè Ògùn ni wọ́n, bígbà tí ẹ máa gbọ́ bí Faransé nínú Yorùbá ni wọ́n. Látọ̀yọ́ ni wọ́n ti gbéra o. Àní Yorùbá náà ní Togo o, àní wọn ní Ghana o, àní wọn ní Benin, káàkiri bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà làwọn àwọn iye kan wà ní ilẹ̀ àríwá. Gba àwọn máa gé wọn, àwọn tó gé sí Nìjẹ́, ìkan kan náà ni wọ́n, ọba kan iye kan ni wọ́n. Èdè Haúsá yìí náà ni wọ́n sọ àti àwọn èdè indigenous language wọn tí wọ́n ń sọ. Gbogbo a máa ń fi ojú Haúsá kó gbogbo wọn. Àwọn oríṣiríṣi èdè ni wọ́n ń sọ nílẹ̀ àríwá, tí Haúsá kàn jẹ́ ètò gbòòrò ni. Èèyàn kan náà ni wọ́n, family kan náà ni wọ́n. Àwọn èèbó lóde ni wọ́n fàlà sí ibi tó tiẹ̀ wá tó parí lẹ́rìn dé. Tẹ́ bá wà ní àwọn ìlú border wọ̀nyí, tẹ́ bá fẹ́ káwọn ọmọ yín gbọ́ Faransé, pé kí wọ́n kàwé, kí wọ́n gbọ́ Faransé, ẹ máa jẹ́ kí wọ́n kọjá border kan lọ sí school lọ́yẹ̀ tí wọ́n máa gbọ́, kí wọ́n lè bá gbọ́ Faransé. Bá sì jẹ́ pé àwọn ní tìbí yẹn náà, wọ́n fẹ́ káwọn ọmọ wọn gbọ́ Gẹ̀ẹ́sì ni, wọ́n á ní kí wọ́n bọ́ síbi. Kò sí ẹni tó ń ṣe àyẹ̀wò kan. ID card ìlú méjèèjì ló wà lọ́wọ́ wọn. Bó ṣe ní NIN ní Nàìjíríà náà ni wọ́n ní tí wọ́n ń lò ní Niger. Ibi Buhari sọ ara tó fi ṣe rélùwé lọ Maradi nìyẹn, pé òun láwọn cousins níbẹ̀ náà, lọ́bà kan níyè kan ọjà ọmọ bàbá òun tó jẹ́ family bàbá òun ṣe àwà pé wọ́n ṣe àwọn iṣẹ́ bímọ ni. Ara tí ilé ìbòdé tí wọ́n dálẹ̀ fún wa nìyẹn, tó di pé wọ́n wá ń fi èdè tiwọn ni wọ́n fi ń pín wa.
Dà, ẹ jẹ́ á lọ sókè lọ. Nígbà tí a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Káàbọ̀ padà, ètò yìí, ètò wa, Ó ń Gbóná Fẹlifẹli ló ń dé sí ojú ìwòran yín láti ìkànnì Kaftan Television Yorùbá. Èmi àti àlejò pàtàkì lẹ́ni tí wọ́n máa ń wá sórí ètò nǹkan tá a mọ̀ bí ẹni wo owó lórí ètò yìí, Amòfin Kọ́lá Alápìnni, ní àtijọ́ ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ìkéde ààrẹ ilẹ̀ Amẹ́ríkà yẹn Donald Trump nínú ètí ó ti sọ̀rọ̀ tako àwọn ìṣẹ̀lẹ̀ ìpànìyàn lọ́tùn lósì, pàápàá jùlọ sí àwọn ọmọ lẹ́yìn Kristi, àwọn onígbàgbọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ìkéde ọ̀nà ló ti mú kí awuyewuye lọ́tùn lósì kí ó máa wáyé nílẹ̀ yìí àti láwọn orílẹ̀-èdè mìíràn káàkiri àgbáyé. Amòfin Kọ́lá Alápìnni, ẹ̀kọ́ àtọ́tọ́nù láti bàtà ti bẹ̀rẹ̀ ètò lónìí.
Ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, yàtọ̀ sí àwọn ohun tí a ti mẹ́nu bà pé gẹ́gẹ́ bí a ṣe sọ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan sọ pé ìkéde ààrẹ Donald Trump yìí yóò mú kí ìpínyà kí ó dé, kí ó wà láàrin àwọn mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Àtúrò àwọn kan tó ń sọ pé kò síbi tí ilẹ̀ Amẹ́ríkà tó ti lọ bá wọn pẹ̀tù sí aáwọ̀ tí àtúbọ̀tán bẹ̀ tí ó dára. Àwọn míì sọ pé ìyàn ń gbalẹ̀ láwọn orílẹ̀-èdè ọ̀hún, rògbòdìyàn ń wáyé lọ́tùn lósì. Kí ni ìròyìn lórí ọ̀rọ̀ yìí?
Lórí ọlọ́rọ̀ ìpínyà ń ṣe bí ìpínyà bá tiẹ̀ máa ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀ ní gúúsù ilẹ̀ Nàìjíríà, torí pé láti ilẹ̀ nínú ilé kan náà, irú ilé wa nísìnyí, a ní mùsùlùmí, a ní ẹlẹ́sìn gbàgbọ́, àwọn tí sì ń gbé gún gan sì ń gbé. So kò àparò kò ga jù kọ́ lọ, kò sì bá nǹkan jẹ́. Àwọn ìgbàlódé nísìnyí láti bí 20 ọdún ní agbàwòrè mẹ́sìn alákatakítí la àfẹ́ ríra wa sójú la àfẹ́ ṣe. So kódà gan ní bí mo ṣe sọ, nílẹ̀ gúúsù ilẹ̀ Nàìjíríà, àmú nǹkan le tó tó bẹ́ẹ̀. Ó dẹ̀ mélòó tẹ́ gbọ́ pé wọ́n náà sun ẹnìkan ní Ìbàdàn pé ń bó ẹlẹ́sìn kan àbí nǹkan, kò sáyè fún gbogbo nǹkan bẹ́ẹ̀. Alájú ju yẹn lọ, ẹ̀dẹ̀ kàwé ju gbogbo yẹn lọ. Kó tiẹ̀ tó di pé ó ń di bẹ́ẹ̀ ni ìjọba ti pariwo nílẹ̀ gúúsù Nàìjíríà ti pé kálukú so àgbéjọmọ́ lórí ọlọ́rọ̀ pé kò sí ìlú tí Amẹ́ríkà lọ tí ẹ̀ ń máa kó ń bẹ́ẹ̀ ẹ̀ ibè lójútùú nǹkan kan bẹ́ẹ̀. Àhesọ ọ̀rọ̀ ni, àhesọ ọ̀rọ̀ ni. Ebi Amẹ́ríkà lọ sí Kuwait, mo sọ fún yín, a lọ Kuwait náà, wọ́n lé Iraq jáde, Kuwait dẹ̀ ti padà sí bó ṣe yẹ kó ṣe wà. So kò ṣé Nàìjíríà lọ sí Sierra Leone, ṣé ó bá padà wálé last last? Ẹ mọ iye ọmọ Nàìjíríà tó ṣàlẹ̀ tó pàdánù ẹ̀mí wọn tá a fi rúbọ síbẹ̀, pé a fi rúbọ àlàáfíà, tá a kọ kó gbogbo àwọn sójà lọ tí wọ́n kọ̀ àwọn wọ́n mọ̀ lóore o láwọn ọmọ Liberia àti Sierra Leone. Mo ṣẹ̀ dé láti òkè òkun láìpẹ́ tá a ṣe conference níbẹ̀, tó jẹ́ pé ara nǹkan tí ènìyàn sọ náà nìyẹn pé ah, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun Nàìjíríà ní ara àwọn tó mọ̀ lóore mọ̀ fún wa, wọ́n lè má mọ̀ fún wa mọ́ ní South Africa, torí ojú àánú wa náà àṣírí South Africa náà títí ẹ̀. So kí la pé ìhà tó bá kọ sí kálukú ni kálukú máa rojọ́ sọ́dọ̀ ara ẹ̀, wọ́n á roko sọ́dọ̀ ara ẹ̀. Èmi ò rò pé iṣẹ́ tiẹ̀ rí bí ìjọba Amẹ́ríkà ọ̀bà tiẹ̀ wá ṣígun lu àwọn Boko Haram àtàwọn tó fẹ́ dá wàhálà yìí sílẹ̀ àbí tó ti ń dá wàhálà yìí sí àwọn tó ti ń pààyàn, òkúrò pé ilẹ̀ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹ. Ṣe rí pé bígbà tí wọ́n bá sọ pé ológìní tàjòdè èkúté ilé ẹ̀ paramọ́ bẹ́ẹ̀, ṣe rí pé gbogbo wọn ní ìsìn báyìí wọ́n ń sá hílàhílo ni wọ́n n tó yẹ kó yẹ ààrẹ orílẹ̀-èdè wa láti bí 20 ọdún sẹ́yìn àbọ̀ ọdún 15 sẹ́yìn ló yẹ ká ti ṣe sẹ́wọ̀n kọ́rọ̀ yìí díẹ̀ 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 ló gbéra tó fi di báyìí, kò ń ṣẹ̀kan náà. Ẹran tí ọlọ́run gbà ọlọ́rọ̀ sàríà yìí náà máa bẹ̀rẹ̀ láti bí ọdún 15 sẹ́yìn, wọ́n tó rí ààrẹ Ọbásanjọ́ wà ń bẹ̀ tí wọ́n ẹnìkan kàn dé ọ̀sán kan òru kan lọ́rọ̀ òun ó dà sàríà lẹ́ ní ilẹ̀ Haúsá. A ṣe gbogbo orú nǹkan báyìí mọ́ ẹ ní máa sọ ọkọ̀ pààyàn, máa gé èèyàn lọ́wọ́, ayé ti sún kọjá gbogbo orú nǹkan báyìí.
Ní ilẹ̀ gúúsù Nàìjíríà, tí bá ti ń dárúkọ Nàìjíríà, mo máa ń fẹ́ pín sí ilẹ̀ gúúsù àti ilẹ̀ àríwá Nàìjíríà, nítorí pé orílẹ̀-èdè méjì gedegbe ni. Àwọn èèbó ló fún papọ̀. Àwọn náà ló kọ́kọ́ dá orílẹ̀-èdè méjì náà sílẹ̀, wọ́n wá wọ́n gbà wọ́n fún papọ̀ nítorí tí mo jẹ náà ni wọ́n ṣe fún papọ̀. So kò àwọn ilẹ̀ ní ti gúúsù, bíi kí wọ́n sọ pé ọkọ obìnrin ṣaláìsí, wọn ó ṣù lópó, àbí yóò omi tí wọ́n bá fi wẹ òkú yóò kó gbé mu láti fi hàn pé nǹkan ló pa ọkọ ẹ̀, àbí yóò sun inú yàrá kan náà pẹ̀lú olóògbé fún bí ijọ́ 3, tí ò bá ti sí ní tó ṣe ọ́, ìwọ kọ́ ló pa. Gbogbo ìyẹn ni wọ́n ti jáwọ́ nínú ẹ̀, tó fi lélẹ̀ pé ìwà yìí, ìwà ìdá sí ọmọlàkejì èèyàn ni. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni nígbà táwọn òyìnbó ti bẹ̀rẹ̀ sí ṣe adarí ní ilẹ̀ àríwá, kó tó di pé wọ́n so gbogbo wa pọ̀ náà ni wọ́n ti ní ẹ lè máa gé ọwọ́ èèyàn, máa gé ẹsẹ̀ èèyàn, máa sọ ẹ ní obìnrin ṣe ṣìnà, ẹ̀ ń sọ obìnrin ló kò pa. Kì í sọkùnrin ló bá ṣe ṣìnà ni, ọkùnrin àwọn wá dà. Èyí tó fi hàn wá pé òfin yìí ó fi sí apá kan ju ìkejì lọ. Ẹ kó gbogbo àwọn ọmọ sùkúù máa ó yẹ kó máa rìn, ọmọ tó yẹ kó wà ní ilé ẹ̀kọ́ kó kọ́ wọ́n rìn kí pẹ̀lú abọ́ lọ́wọ́, tọrọ bárà kí ní lẹ́gbẹ̀ẹ́ títì. Gbogbo nǹkan báyìí o, ayé ti sún kọjá gbogbo báyìí. Lẹ́yìn ṣàdédé lọ́mọkùnrin dé ní òun máa ṣe sàríà, wọ́n dẹ̀ ń gba owó ni, wọ́n ń gba owó lọ́wọ́ àwọn Lárúbáwá, wọ́n ń gba owó lọ́wọ́ àwọn Lárúbáwá nígbà wọn fi ń gbẹ́sìn ga ní Nàìjíríà. Nítorí ibi tí kìnìyàn sílẹ̀ ní ìgbà yẹ ló yẹ ká ti fẹsẹ̀ múlẹ̀ kí amòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà kò tilẹ̀ mọ́ Supreme Court pé ń bọ̀ bọ̀ àwọn aládẹ́ẹ̀dẹ́ o, ẹ wo ohun tó fẹ́ ṣẹlẹ̀ yìí o, yóò di wàhálà o, yóò di wàhálà o. A ṣe nǹkan tó yẹ ká ṣe lásìkò. Ààrẹ orílẹ̀-èdè tó wà ń bẹ̀ gan, òun gan bí ìgbà tó tiro wọlé ni, tó tiro dé orí àga, tó sì àwọn ṣàjẹjẹ tí wọ́n ó jẹ níwọ̀nba àgbà tí wọ́n gbà ń bá lọ tán, gbogbo ẹ̀ ó tiẹ̀ yóò fẹ́ dànù ni, kò fẹ́ dànù náà la sì ń bá yí kí láti bí ọdún 25 yìí o. Àsìkò tó nísìnyí tí gbogbo wa ta ní láti béèrè àwọn ìbéèrè tó le kókókó lọ́wọ́ ara wa, ṣé bá ṣe máa bá lọ ni.
Yẹn ni pé iṣẹ́ náà wà lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ká má fìrètí wá sí
àti ọmọ orílẹ̀-èdè àti orílẹ̀-èdè ẹ ṣe mọ̀ pé ó dáa nǹkan tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà sọ, nítorí pé at least nísìn àwọn èèyàn tó jẹ́ adarí wa wọ́n ń sọ̀rọ̀ síta, wọ́n ń ṣe apá kan ènìyàn, apá kan nǹkan tó ń bá wa yí, apá kan ni a kàn mú ìta ìyẹn kò tiẹ̀ kò bí ìgbà tó jẹ́ pé omi kan omi tó rú ni. Èyí tó jẹ́ òkodoro ọ̀rọ̀ ni pé ṣé bá a ṣe máa ṣe leléyìí, ọ̀rọ̀ ìwé tó so wá pọ̀, constitution tó so ìlú yìí pọ̀, Ìwé òfin tá a dúró lé lórí yìí, a ní láti tún yẹ̀ wò, àbí ká sọ dànù, ká ṣẹ̀ṣẹ̀ kọ ìmíì tí kálukú ó lẹ́nu níbẹ̀.
ìwé òfin.
Ìwé òfin tá à ń lò yìí, kò sẹ́ni tó rí, kò sẹ́ni tó rí. Nígbà tá à ń lọ school, tá à ń ka òfin ní Nigerian Law School ní Buhari, àwa ní set ẹlẹ́ẹ̀kejì tí nígbà wọ́n ti law school pa lẹ́kọ̀ọ́ pé kó máa bọ̀ l'Ábùjá. Àwọn tó ṣíwájú wa tí wọ́n kọ́kọ́ lò bẹ̀ẹ́ nínú ìnira gbáà ni, kò sẹ́ni tó prepare fún, kò sẹ́ni tó gbáradì fún yá kánmọ́kánmọ́ Àbújá yá. Nígbà tá a sì máa débẹ̀, àwa ẹlẹ́ẹ̀kejì, wọ́n sì ń fi gbogbo àwọn ètò sílẹ̀ níbẹ̀ ní àwọn ilé kan gan wọn tí kọ́ tán, àwọn kan gan ò rí bí sùn sí. Kódà gan irú wa yìí, a sùn ibi tó ń pè nǹkan mọ́ room, tá à ń sun nǹkan mọ́ room títí tí kò torí bẹ́ẹ̀dì ò tó nǹkan kan. Àwọn kan lọ ń sun Kubwa, tí wọ́n lọ rent ilé fún wọn ní Kubwa, tá a máa ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé Kubwa lọ́ọ̀yà, tí wọ́n lọ máa sun Kubwa nígbà náà. So nígbà tí wọ́n máa kọ́ wa ní òfin tí wọ́n pè ní constitutional law, 1979 constitution la lò. Nígbà tí wọ́n máa tí ààrẹ Ọbásanjọ́ máa wọlé ní 29th May, torí May yẹn náà làwọn náà bẹ̀rẹ̀, àwa bẹ̀rẹ̀ sí lo 1999 constitution. Tó bá ṣe pé constitution tí gbogbo èèyàn ti rí ni, gbàtà fẹ́ bẹ̀rẹ̀ sí Kọ́ constitutional law yẹn, 1999 constitution lè yẹ ká máa lò, torí 99 la bẹ̀rẹ̀ law school. Bó ṣùgbọ́n kò sẹ́ni tó rí. Ààrẹ orílẹ̀-èdè gan, Ọbásanjọ́, ó lọ́jọ́ tí wọ́n fẹ́ swear òyìn, tí wọ́n fẹ́ búra fóun ní Eagle Square ló ń tó fojú kan constitution báyìí náà tó gbé ilé òun lọ́wọ́. So kò sẹ́ni tó mọ̀ ní tí ń bẹ́ẹ̀ nù ẹ̀. Nígbà bẹ̀rẹ̀ sí tú báyìí là ń bá yí. So èyí tá a ti kọ́kọ́ kà fún bí ọ̀sẹ̀ 3 àbí 4 tá a fi dé lọ, àtúbẹ̀rẹ̀ 1999 constitution again, là á bẹ̀rẹ̀ sí rí gbogbo àkùdé tó wà mẹ́rin. Normally ni tó bá yẹ kí wọ́n ti publish ẹ̀ síta ni, àwọn Yorùbá ti discuss ẹ̀, wọ́n bá ti debate ẹ̀ láti bẹ̀rẹ̀ sí rí wo eléyìí yóò dá wàhálà lẹ́ o, eléyìí yóò dá wàhálà lẹ́ o, eléyìí yóò dá wàhálà lẹ́ o. Ṣùgbọ́n ilẹ̀ ti mọ́. Ọmọ yẹn ti rí owó ọjà, aṣọ ọ̀bá ọmọ yẹn mọ́. So ní tó ṣẹlẹ̀ nìyẹn. Kò yí ṣe pé gbogbo alájọ jókòó tá a jọ sọ pé n tá a fẹ́ nú ẹ̀ lélẹ́yìí, n tá a fẹ́ lélẹ́yìí, n tá a ní 2014, tí ó jẹ́ bí ọdún 14 àbọ̀dún 15 tí a ti bẹ̀rẹ̀ sí ṣe ètò ìjọba alágbádá irú ìta ń ṣe. Ààrẹ àná Goodluck Jonathan ó try láti gbé àwọn ìgbìmọ̀ kalẹ̀. Ó dá ìlọ wo nígbà táwọn èèyàn ń pariwo pé nìkan ìwé òfin wa, constitution yìí, àkùdé ti pọ̀ jù nínú ẹ̀, ẹ̀já wo bá ṣe ṣe. Gbogbo nǹkan tí wọ́n gbé yẹ̀wò nígbà yẹn, tó bá ṣe pé ìjọba orílẹ̀-èdè yìí ti bẹ̀rẹ̀ sí í mú àwọn kìnìún yẹn ṣẹ ni, kò ní le koko báyìí. Gbà Buhari máa débẹ̀, ó kàn fan dànù ní wọ́n, kò sí nǹkan tó kàn pẹ̀lú ẹ̀. Gbogbo owó tá à ń fi kó gbogbo àwọn èèyàn jọ ṣe nǹkan kan tó ń ọwọ́ mi. Ìwà wa nìyẹn ní Nàìjíríà o. Irú ìwà tó kún sí wa lọ́wọ́ nìyẹn. Ẹnìkan kan dé akọ ojú òfin lọ lójú ara ẹ̀ nìyẹn, kò sí nǹkan tó kàn pẹ̀lú yẹn, ó kàn fagilé. Wọ́n sọ pé ààrẹ Goodluck Jonathan padà wọlé lẹ́lẹ́kejì ni, bóyá wọn bá lè yẹ gbogbo àwọn akùdé yẹ̀wò kí wọ́n mú kúrò ńbẹ̀. Tí nǹkan bá dẹ̀ jákùdé tó ń di wàhálà lẹ̀, wàhálà lórí ẹ̀sìn, apá kan tá bá wo ẹsẹ̀ 10 inú constitution, ó ní ìjọba ò gbọ́dọ̀ lọ́wọ́ ní ọ̀rọ̀ ẹ̀sìn. Ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, wọn gbọ́dọ̀ lọ́wọ́ lọ́rọ̀ ẹ̀sìn, wọn ò dẹ̀ gbọ́dọ̀ mú ẹ̀sìn kan láàyò. Kí á la wá ń tọwọ́ bọ àrányàn lọ Mọ́kà fún? Kí là ń tọwọ́ bọ àrányàn lọ Jerusalem fún? Ó dẹ̀ mélòó tá àrányàn lọ Ọ̀ṣun Òṣogbo àbí oníṣẹ̀ṣe ìṣẹ̀sìn ni? Ṣé ti rí gbogbo ibi tí gbogbo ẹ̀ ti wọ́? Nígbà ó nídìí tí wọ́n fi ní kí ìjọba má dá sí, nítorí pé wọn lè jọ ṣe nǹkan papọ̀. Kí ni ó pa onígbàgbọ́ àbí onímùsùlùmí papọ̀ pẹ̀lú oníṣẹ̀ṣe?
Kó tó di pé tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tíkẹ́ẹ̀tì mùsùlùmí àti mùsùlùmí, ẹ̀yẹ bá ṣe mọ̀ pé ààrẹ orílẹ̀-èdè yìí mùsùlùmí ni, igbákejì rẹ̀ mùsùlùmí náà ni. Nínú èrò tí jẹ́ lérò pé báwọn méjèèjì ṣe jẹ́ mùsùlùmí yìí, ó ní nǹkan tàbí méjì ṣe lórí ọ̀rọ̀ yìí?
Mi ò rò bẹ́ẹ̀. Ṣe bó ṣe wù wá nínú ọkàn wa nígbà tí olóyè MKO Abiola kọ́lọ̀ ń dẹ̀lẹ̀ fún wọn, tí wọ́n jáde nígbà yẹn páwọn fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ṣe bẹ́ẹ̀ ni tó jẹ́ igbákejì wọn, Babagana Kingibe, ṣe bí mùsùlùmí ni. Àwọn ọmọ Nàìjíríà dẹ̀ yọ́nú sí wọn. Ìwádìí fi hàn nígbà yẹn, mo dẹ̀ mọ́jú dáadáa náà, mo ti wà ní yunifásitì ńgbà náà. Ìwádìí fi hàn pé ètò ìdìbò yẹn, ó ní kò tiẹ̀ sí rògbòdìyàn pàápàá Nàìjíríà yìí tó tẹ̀rí lé orílẹ̀-èdè wa yìí. Ẹ̀sìn kan ló ń dùn ọmọ Nàìjíríà, ẹ̀sìn kan ni ó ń dùn wá. Iṣẹ́, ebi, káwọn èèyàn rí jẹ, kí wọ́n rí mu, kí wọ́n bínú bá ti kún ìṣẹ́bùṣe. Nǹkan tó ń dùn ọmọ Nàìjíríà nìyẹn. Kí wọ́n máa rí àwọn olóṣèlú, kí wọ́n máa náwó nínàkúnà, kí àwọn ọmọ Nàìjíríà má lè rí jẹ, kí wọ́n má lè rí mu. Ẹ̀dùn ọkàn wa jù nìyẹn. Kíjọba ó dáwọ́ ìnákúnà dúró, kí wọ́n mójútó lé. Etí ń dùn Buhari, ó ti sá lọ ìlú èbó, ìlú ọba ní ó lọ. Imú ń dùn, ó ti sá lọ ìlú ọba. Ọ̀fun ń yún, ó ti sá lọ ìlú ọba. Àfi gbogbo ilé ìṣègùn wa, hospital wa sílẹ̀, kò sí àtọ́jú ẹ̀ mọ́. Ààrẹ wa yìí náà, bó ti ṣe súkẹ́súkẹ́ báyìí, ó ti sá lọ ilẹ̀ Faransé, òun ó tún gbàbẹ̀ lọ London. Kò sẹ́ni tó bìkítà nípa orílẹ̀-èdè wa. Ibi tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà bá ń wá sí Nàìjíríà, wa máa ń mú àgbo.
Káti ẹ̀ wá pé ó tiẹ̀ wá ó yan àgbo láàyò, àgbo ló like, yẹn á fi odindi Washington DC, yẹn wọ́n á mu àgbo ní Nàìjíríà ní oṣooṣù, àbóṣù méjì méjì, àbóṣù mẹ́ta, wọn ó ti yọ. Nígbà èyí ti rí owó wa ó sì á má gbé ìwà kó wá gbìn sílẹ̀ Amẹ́ríkà. Èyí tí a mọ̀ pé ó like àgbo. Àwọn ìbò wà tó like àgbo tó à ń pè ní natural herbs and whatever, yeah, supplements. Àgbo èyí tí ó like ẹ̀sìn tó báyìí, ọ̀yà ó má máa lọ Nàìjíríà, ọ̀wọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́, wọ́n á ti sọ fún un. Orílẹ̀-èdè France, Macron tí máa ń wá Nàìjíríà báyìí pé òun wá ń gba ìtọ́jú, wọ́n á ti sọ fún pé kó lọ jókòó rè tọ́jú ara ẹ̀. So àwọn nǹkan tó yẹ tó yan àwọn ọmọ Nàìjíríà láàyò, kíjọba wa ó jẹ́ ìjọba olótìtọ́ pẹ̀lú wa, kíjọba má máa yípo báyìí, máa ṣe báyìí. A mọ̀ pé àwọn Fúlàní darandaran ló ń pa gbogbo àwọn èèyàn ní gbogbo àwọn ìgbèríko yìí. Ìjọba sì yí wọ́n nítorí pé orílẹ̀-èdè ààrẹ tó jẹ́ ààrẹ àná jẹ́ Fúlàní, àjọ yí ayé wọ́n ní ẹ̀wọ̀n ìṣe Fúlàní, ẹ̀ má máa pe gbogbo wọn Fúlàní, ẹ̀ bandit ni wọ́n. Ok, bandit ti ń wáyé, ọmọ ìlú wo ni àwọn ta ni sì ń pa? Àbí ó ṣàyíká lè bára wa sọ̀rọ̀ tọ̀rọ̀. Bandit, ẹ̀yà wo ni wọ́n tí ń pààyàn lórí gbogbo Plateau, Jos, Bọ́kọ́sì, ń pààyàn Benue? Ọmọ ìlú wo ni wọ́n? Àwọn ẹ̀yà wo sì ni wọ́n ń pa? Àwọn ẹlẹ́sìn wo ni wọ́n ń pa? Èyí ti ṣe tí bandit fi lè máa ru ìbọn kiri tá a ṣe ìwín ní tá a rí ìbọn gbà lọ́wọ́ ẹ̀, tíjọba sì ń sọ pé ẹ kí àwọn èèyàn máa disarm, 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 ẹ disarm àwọn olóko, ẹ gba àdá lọ́wọ́ wọn, ẹ gba ìbọn ṣakabùlà lọ́wọ́ wọn. Bandit ń ru AK-47, kì í sì ń pa àwọn èèyàn, ẹ rí yàn mú.
Àsìkò wa ti kó wa ní papamọ́ra. Jẹ́ ló ń kọ tàbí méjì láti sọ, pàápàá jùlọ lórí àwọn ọ̀nà àbáyọ tí Nàìjíríà fi lè bọ́ lọ́wọ́ ètò ààbò tó mẹ́hẹ̀ yìí, ìgbésùmọ̀mí, ìjínigbé lọ́tùn lósì.
Alákọ̀ọ́kọ́, a ní láti jẹ́ olótìtọ́ síra wa. Tá a bá ti lè ṣòtítọ́ síra wa, kò síbi tá a ń lọ. A ní láti jẹ́ olótìtọ́ síra wa, kí kálukú ó sọ ẹ̀dùn ọkàn ẹ̀ pé ibi tí ti ń dùn mí lélẹ̀, ibi tó ti bá mi lélẹ̀. A ní láti jẹ́ olótìtọ́ síra wa, a dẹ̀ láti ṣàtúnṣe. Tá a bá ti ṣe àtúnṣe, àwọn ará òkèèrè ni ó máa fi kàrẹ́ wa ní mú ní orílẹ̀-èdè Nàìjíríà. Òun ló sì ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nísìn, kò sì ná wọn ní nǹkan kan. Iṣẹ́ rí ìgbésẹ̀ tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà gbé, bí ìgbà téèyàn ń bá Nàìjíríà ta draft ni o. Ó mọ nǹkan tó ń ṣe o.
Tẹ́tẹ́.
Nígbà téèyàn ó mọ nǹkan tó ń ṣe o. Gbogbo àwọn olóṣèlú wa, gbogbo wọn tó nílé lọ́hùn, wọn àgbálẹ̀ wọn o tí wọ́n bá fẹ́ gbà o, tí wọ́n sì nílé dé ìlú Amẹ́ríkà mọ́. Gbogbo àwọn ọmọ tó ń lọ school níbẹ̀, wọ́n á lè lé wọn kúrò ní school o. Gbogbo ara mi ò yá, mo fẹ́ lọ tọ́jú ara mi, ibẹ̀ pín fún ọ̀nà òní lọ́bẹ̀ mọ́ nìyẹn. Amẹ́ríkà dẹ̀ ní agbára yẹn láti bá àwọn èjì kan rẹ̀ sọ̀rọ̀, bíi Britain, bíi Canada, bíi Australia, bíi New Zealand, bíi France. Wọ́n máa pẹnu pọ̀ ni. So eléyìí ìkìlọ̀ náà wọ́n kàn wọ́n fi fà á létí tán. Tí ìlú Amẹ́ríkà bá ṣe rò pé kí lè rò pé àwọn ìlú Amẹ́ríkà ò ṣe kí ń fi àṣírí hàn wá mọ́ lórí elétò ìjagun Boko Haram kankan bó tí wọ́n ti fàṣírí hàn wá tẹ́lẹ̀ tá nínú ìjọba Goodluck Jonathan tí wọ́n lọ ń tú àṣírí fún àwọn Boko Haram. Kódà gan, ààrẹ Goodluck Jonathan ní pé Boko Haram wà nínú ìjọba òun. Òun gangan fẹnu ara rẹ̀ sọ pé, ah, Boko Haram ti wọnú ìjọba òun. Wọ́n mọ̀ àwọn orílẹ̀-èdè, wọ́n mọ̀ nǹkan tí wọ́n lè ṣe. Ṣebí ń jọ sí ní Dubai, gbogbo nǹkan tá àwa kan rábàbà tá à ń yípo lọ́tún lọ́sẹ̀, nígbà tásìkò tó tíjọba Dubai fẹ́ gbẹ́sẹ̀, ṣebí wọ́n sọ orúkọ àwọn tó ń finance ẹ̀ fún wa, wọ́n dẹ̀ block account wọn. Kí wàá ló dé tá à ń ṣe gbogbo nǹkan yọ̀bọ̀yọ̀bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, tá à ń fìyà jẹ àwọn aráàlú? Ìyà yẹn ti pọ̀. Bí ìwà tí ìwà àbí ìhà tí orílẹ̀-èdè wa kọ sí wa, bí ìgbà tí èèyàn lọ fa ọmọ fún ẹni tí ó máa kú ìkúùkù, bó ti ń fọmọ ní ìkúùkù, and it cut both ways. Ọmọkùnrin náà ní ìsìn, olóbìnrin ń pọkọ ẹ̀, tá gbọ́n ọkọ lọ́bẹ̀ẹ́, tá a ṣe kìnnì kan tó ń àwọn obìnrin míì gan àti rí lórí WhatsApp tó ń yí kiri, tó ń jà kúkú gan ju ọkọ lọ, tí ọmọ fọkọ ní ibi irú ní tó ṣẹlẹ̀ láàrin àwa ọmọ orílẹ̀-èdè yìí àti ìlú wa nìyẹn. Níṣẹ́ ni ìlú wa ló gbẹ́sẹ̀ sí wa lọ́rùn, ló ń fún wa lẹ́sẹ̀ mọ́lẹ̀ báyìí.
Wọ́n ti kó wa ní papámọ́ra, nítorí náà a ò ní lè tẹ̀síwájú wọn lórí ètò yìí. Àmọ́ a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ Amòfin Kọ́lá Alápìnni fún atótónu látìgbà tí a ti bẹ̀rẹ̀. A sì dúpẹ́ pé A pè yín, ẹ sì tún dá wa lóhùn lórí ètò lónìí. Ẹ yára lé níbí náà ni a fi àdàgbà ètò tòní rọ̀ sí. A dúpẹ́ fún ìfarabalẹ̀ yín láti wà tá a ti bẹ̀rẹ̀ ètò lónìí. Ibi náà ni a fi àdàgbà ètò rọ̀ sí gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Jẹ́ títí ìgbà mìíràn tí a ó máa pàdé ní èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúlápọ̀ ọmọ Ògún ní ìdágbére fún yín pé ká tún fi re ayọ̀ àti ìdùnnú pàdé. Ire lójú owó rí o, ire náà lójú ayé ò máa rí ní gbogbo ọjọ́ ayé wa. Ó dìgbà kan náà.